Tọ́ ẹ̀yin aráalé, orin late Dr. Alhaji Sikiru Ayinde Barrister lẹ ti gbọ́ yẹn. Ṣe rí pé bàbá kú ni bàbá ṣìkù, kọ́lọ̀ bá wa délẹ̀ rere fún wọn. Àlejò wa ṣì wà ní orí ìkàlẹ̀, Mr 007.
Ẹ wá, kí ló ṣe yí gan? Kí ló ṣe yí gan? Ah, 007 báwo? Sẹ́lẹ̀bù 02. Ẹ wá, òdúlé mi ò, mi kì í ṣàmọ̀ fọlọ́kọ o. Ṣé kò pọ̀ létí ni? Ẹ bá dé ọgbà ege everywhere, ó pọ̀ ń bẹ̀ gan ni. Ah, kí ló ṣẹlẹ̀?
Sẹ́lẹ̀bù 02, ẹ̀yin aráalé, àwọn wo wà ní role model yín?
Èmi ò máa fọ́ fún Pasuma rárá, èmi ò dẹ̀ fọ́ fún Saheed Òṣùpá o. Ọmọ, èmi ò dẹ̀ fọ́ fún Malaika rárá, èmi ò dẹ̀ fọ́ fún Barrister. Àbí Barrister lójú mi lọ ṣá. Anyway, èèyàn wa náà ni, èèyàn wa náà ni, èèyàn wa náà ni, èèyàn wa ni Barrister náà, èèyàn wa ni. Ẹ wá, bí mo ṣe wà yìí, mi ń ṣe ọmọdé olórin o. Àmì iṣẹ́ ọmọ irú àwọn Pàṣọ yẹn, èmi ti ń kọrin tipẹ́ kí Pàṣọ. Ìgbà wo ni Pàṣọ bẹ̀rẹ̀ orin? Ṣé mi tí mo bẹ̀rẹ̀ fújì láti 1957 yẹ́ ìjọba di bá bí February máa pé 38, ṣé mo wá kéré ni? Ah, irú àwọn Pàṣọ, ah, mo máa mí ní Pàṣọ yẹn o. Gbogbo ìgbà tí mo ti wà lọ́dọ̀ ọmọ sí mi ní fọ̀, àṣìjọ ń gbé yàrá kan gbà yẹn lọ, mo kàn fẹ́ ṣe birthday jọ yẹn ni. Mo kàn rí ibi tán kọ ibi pósítà kan, mo tẹ̀ ti rí nọ́mbà Pàṣọ. Àwọn dẹ̀ pé aláyé alpha o, ah, mo fẹ́ ṣe birthday, mo dẹ̀ fẹ́ kó wá bá mi grace event o. Lákè ìgàwù ní ṣá.
Are you playing?
Sẹ́mi.
What type of plane is this?
Ah.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu Mr Sẹ́lẹ̀bù 02.
Ó pọ̀, ó pọ̀, pọ́nyọ́dọ̀ pọ́nyọ́dọ̀.
Abala kí àwọn tó wò wá kọ́ pè wọlé la wà yìí. Àwọn èèyàn tẹ̀ sí pè wọlé.
Hello.
Hello, níbo lẹ ti ń pè? Orúkọ yín?
Ẹ jọ, ṣé gbangba ní ètò nìyẹn?
Bẹ́ẹ̀ ni sà, gbangba lètò.
Ó gbéra fún yín.
Yes sà.
Ènìyàn tó sọ pé kò lè gbéra fún yín kò ní gbéra fún yín.
Àmín o.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ètò. Orúkọ mi ni Chief Dr. Oróyè Orówó Jẹun.
Ah, Alhaji.
Bẹ́ẹ̀ ni, orówó ayé rìn mi. Mo máa ń ṣe àwọn ènìyàn lóore. Ṣe rí ọ̀rọ̀ tí ọmọkùnrin yẹn sọ, ọ̀rọ̀ wà níbẹ̀ o. Mo máa ń ra ìkíkẹ́yàn kó máa kó sọ tinú ẹ̀, ó sọ tinú ẹ̀ rí. Ẹ́ẹ́ kò yé mi. Gbogbo àwọn èèyàn tó dá, ah, èmi náà mo ti sọ̀rọ̀ fún àwọn oníkíní oníṣìátà ẹ̀. Béèrò yẹn, abẹ́ béèrò abẹ́ Òjòládìpọ̀ ló ń porúkọ ẹ̀. Mo ra mọ́tò fún wọn kẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, wọn ò kí mi mọ́. Mo mọ mọ́tò tí mo rà fún King Sunny Adé. Mi ò kàn tiẹ̀ kí n ṣèrègùn yìí, kò jẹ́ kí tó ti yé bẹ́ẹ̀. Ó o ti bóró rẹ pàdé. Inú mi dùn sí ẹ̀rín rí gan ni. Mi máa ń sọ̀rọ̀ fáwọn èèyàn. Tó o bá ti kúrò lórí ètò yìí, bẹ́ẹ̀ ni mo máa ra mọ́tò fún ẹ.
Yébà, ó pọ̀, olówó jẹun jẹ́jẹ́, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Mo máa gbé Lexus 400 fún ẹ.
Ó ti ṣe o. Hello sir.
Má worry o, má sọ fẹ́ni kankan o. Ẹ nọ́mbà tí mo fi pè é, ẹ tó o bá ti kúrò lórí ètò léèrè.
Ẹ ṣe àbákútọ́nù.
Mo máa gbé mọ́tò yẹn wá báyìí rírẹ́ ni.
Ẹ ṣé gan ni sà. Ẹ̀rí báyìí. Ẹ ṣé gan ni sà, Alhaji olówó jẹun jẹ́jẹ́. Ibi tẹ́sí mu kò ní tán bẹ́ẹ̀. Ẹ ṣé. A máa fún yín ní nọ́mbà Alhaji tí a bá ti parí ètò.
Ẹ̀hẹ́n, Yorùbá ti ní tíṣẹ́ kan bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́. Mo bá tèmi lọ.
Èèyàn ara lé, ara ò balẹ̀, olórí àrùn ni. Òun lohun èèyàn fi kọrin. Ó tún ń bínú ẹ̀. Ní Alhaji Pasuma tí mo mọ̀ tó yẹ pé oníwà ìrẹ̀lẹ̀ ni wọ́n. Wọn kì í ibi tó bá lọ ló ń lọ, ó tún máa ń ṣe àwọn èèyàn lóore. Ṣé tó bá yẹ pé báwo ṣe ṣe gangan lélẹ̀ gan, ṣé ọmọ adébi tó dé yẹn? Ló tiẹ̀ mọ̀ bóyá ibi kankan lọ́sùn yín nọ́mbà tó fi wá bá wa. Ẹ̀yin ará ilé, oríṣiríṣi ọ̀bẹ là ń rí lójú ọkùnrin erin. Àárín jù báyìí lọ, èmi ọmọ yín náà ni Kiba Smile. Ẹ máa gbé àwọn ọjà yín wá fún ìpolówó lórí ètò Gbangba Lètò, ètò ní gbangba. A tún máa rí yín ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ó dìgbà.
Kí ló dé wàá ṣẹlẹ̀ báyìí látàárọ̀? Tòye tì lélẹ́yìn náà, àbáyẹ̀dẹ́ làwọn máa pè mí ní 7. Ah, ọ̀gá bàbá, bóyá kì í tẹ̀sí ní sùúrù díẹ̀ kọ́ ò lélẹ̀. Hello, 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 ta lélẹ̀? Ẹ ó tù lélẹ̀ yìí. Ẹ kí ló ṣẹlẹ̀? Ah, ṣe olórí burúkú ni ẹni? Ṣé mi la tọ́kùn ni? Ṣé wèrè lélẹ̀ ni? Kí ló kèmí pẹ̀lú ṣárúgbó ló ń gbé ọdún eégún ní? Wo bọ́bọ́, O lè pe bóyá kó lọ Google ẹ̀, má máa bí mi ní question wèrè láàárọ̀ kùtùkùtù, kó sì dànù kó lórí fóònù mi jàre. Máa gbọ́ question wèrè.
Ẹ wá pé wèrè yìí. Ah, kò gba aago kẹ̀, kí ló ń ṣe wèrè yìí tí ò gba aago bí eléyìí?
Hello, sir. Hello.
Hello.
Hello, sir.
Ah, ṣé ó tù nìyẹn?
Bẹ́ẹ̀ni, sir.
Ojú kò lè tiẹ̀.
Àmín sir, àmín sir.
Ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ ti dayọ̀.
Àmín sir, àmín sir.
Èmi fẹ́ràn àdéhùn púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó rí i pé mo mọ́ ní màá pẹ́ láago 7.
Mo ti expect call iná látara, sir.
Ó mọ̀ pé à ń múra pọ̀pọ̀ ṣìṣì ọdún.
Ok.
Mo dẹ̀ ní mo ní meeting pẹ̀lú àwọn òyìnbó mi. Mọ́tò ni mò ń tà. Tó bá sọ pé bàbá kú tọnu, gbogbo àwọn tí mo ṣe lóore, ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ torí àwọn àlejò wà níbí.
Ok, sir.
Wọ́n ní kán jókòó. Wo ẹ kó àwọn mọ́tò mẹ́rẹ̀ ẹ, mò ń bọ̀ ó tù. Ẹ ká àwọn mọ́tò mẹ́rẹ̀ẹ̀rin yẹn, ẹ gbé yẹn, ẹ gbé Lexus mẹ́rẹ̀ẹ̀rin yẹn wọlé. Kí container lè ráyè kọjá. Àwọn àbókì yẹn, má tẹ àwọn turkey yẹn mọ́lẹ̀ o. Ẹ já rice yẹn sọ̀tọ̀. Àwọn tó jẹ́ kínní, ibi wọ́n dẹ̀ ti wà ń bí tipẹ́. Ó tù.
Sir, mo wà pẹ̀lú sir.
Irú mọ́tò wo ló fẹ́?
Ah, daddy sir, mi ò mind o, anyone tẹ́ bá fún mi náà ni màá lò bẹ́ẹ̀ o.
Èmi ò rí mọ́tò anyone níbí. Mo sọ fún ẹ pé olówó ni mí. Mọ́tò tí mo fáyé fẹ́lẹ́ gan, mọ́tò 67,000 ni mo fún.
Ah.
Èmi ò mọ́tò tó máa lò tẹ́rù máa ba àwọn ọ̀tá ẹ ni mo fẹ́ fún ẹ. Irú wo ló fẹ́? Mi ò ráàyè rárá o.
Tí n bá rí Lexus náà, mi ò mind, sir.
Lexus?
Bẹ́ẹ̀ ni, sir.
Ẹ màá ní kán gbé Lexus 400 wá fún ẹ sí.
Ah, ẹ ṣé bàbá, ẹ ṣé.
Má jẹ́ kẹ́nì kankan gbowó lọ́wọ́ ẹ o.
Ok sir, ok sir.
Nínú àwọn ọmọ tó máa gbé wá yẹn, mo kó kàn wù mí kí ṣe ẹ́ lóore ni o.
Ah, ẹ ṣé o.
Ẹ màá bẹ́ẹ̀ kó báàgì rice mẹ́rin sínú ẹ̀.
Ah.
Àti turkey mẹ́rin, wà àti ìyàwó ẹ lọ jẹ́. Ó tù.
Sir, mo wà pẹ̀lú sir.
Ẹ wàá send, torí mi ò ráàyè, mo fẹ́ ṣe meeting pẹ̀lá.
Ok,
Wàá send orúkọ tó máa fi ṣe kíní pépà yẹn. Kán lè tètè ṣe duty yẹn, kán máa gbé bọ̀ níbi tó bá wà, kó kẹ̀kẹ́ àdírẹ́sì ẹ̀ sí. Ó yí ẹ bẹ́ẹ̀ yẹn.
Màá send ẹ̀ sí bí mo ṣe bá yín sọ̀rọ̀, sir.
Ẹ ó yá, ẹ wo, èmi lè má ráàyè bá ẹ sọ̀rọ̀ o. Àwọn ọmọ tó máa bá ẹ gbé yẹn, ọmọ mi náà ni wọ́n, wọn bí mo ti command wọn, wọn bí wọn kọ́ gba ₦1 lọ́wọ́ ẹ. Ṣó ti gbọ́?
Ok sir, ok sir. Ok sir.
Kò send ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣó ti gbọ́?
Bẹ́ẹ̀ ni, sir.
Nǹkan tí èmi sọ yẹn ni kò ṣe.
Ok sir, ok sir. Ọ̀gbẹ́ni, ah, ọ̀gbẹ́ni, gbogbo àwọn tó báyìí. Ah, Ọlọ́run ṣé o, oníṣàrà lọ́lọ́run o. Ah, ọ̀gbẹ́ni, wọ́n máa ṣe tán ni. Eh! Lexus. Hello. Hello, Sidi. Alpha, Alpha, ń bolo wà? Ṣé ṣọ́ọ̀bù ló wà? Ó wàá ṣeré tí ẹ ò ní bàjẹ́. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí, farabalẹ̀ kó gbọ́ nǹkan tí mo fẹ́ bá ẹ sọ báyìí o. Àwọn mélòó ló wà bẹ́ẹ̀? Ó yá, nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni pé mo fẹ́ ṣe bẹbẹ lé ní. Káyà àwọn tó bá wà bẹ́ẹ̀ kó béèrè nǹkan tí everybody wọn bá ń mu kó fún wọn. Alpha, ṣé ní ẹni catfish? Ṣé o lè ṣe? Ẹ̀hẹ́n, wàá ṣeré. So wàá bá mi ṣe ẹja torí mi náà ń káwọn èèyàn kan bọ̀ ń sìn. Ìwọ má worry, màá máa ṣàlàyé fún ẹ later. Mo fẹ́ ṣe nǹkan téèyàn kò ṣe rí. Ẹ ó yá, later, màá pè padà later jọ.
Hello.
Hello, hello, hello.
Ẹ ó tù.
Yes.
Ẹ̀hẹ́n, wo àwọn ọmọ yìí.
Okay sir.
Wọ́n ti ready bẹ́ẹ̀ yẹn, wọ́n fẹ́ máa bọ̀.
Okay sir.
Ẹ o mọ tó máa ṣẹlẹ̀ báyìí.
Okay.
Ìkan nínú wọn yẹn máa pè ẹ́.
Okay sir.
Kẹ́ arrange ọ̀rọ̀ epo.
Tó máa tó mọ̀ pé Kútọ́nù ń bí làwa wà.
Ok sir.
Ó ti yé ẹ bẹ́ẹ̀ yẹn.
Ok sir.
Ẹ ìkànnú àwọn ọmọ yẹn á pè ẹ́. Ẹ kí ni lorúkọ ẹ? Akeem. Ẹ Akeem, mo ti sọ, èmi ti command ẹ sóyí ẹ.
Ok sir.
Ẹ pẹ̀lẹ́, só gbọ́?
Yes sir, yes sir.
Pẹ̀lẹ́, só gbọ́?
Yes sir, ẹ ṣé sir.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé gan sir. Ah, ọmọ tí wọ́n bá ní máa lo mọ́tò lọ́dún ìwà láìtàláì máa nírọ̀ ni.
Hello aláì.
Hello, hello, ẹ jọ̀ọ́, ta ló sọ̀rọ̀?
Ẹjọ́ ṣé ó tù ní ẹ?
Ẹ ó tù náà ni.
Ah, ẹ̀gbọ́n ẹ, Aláàjì olóyè ni wọ́n ní pé ká lọ gbé mọ́tò fún yín.
Ok, àmì ìmọ̀ pẹ́yìn náà ni. Ok, mo wà pẹ̀lú yín.
Ẹ a ti wà ń lè epo ń sìn.
Ok.
So a fẹ́ repo ká lè máa bọ̀.
Ok, bí epo èlò wa ló máa lẹ máa rà báyìí?
Ah, Aláàjì ní ká má fowó lé fún yín o. Epo 140 náà ló máa gbé wa débẹ̀. Ẹ kàn lè bá wa fa ọ̀tá ṣẹ́rẹ́ sí ká fi bu nǹkan mu.
140. Ẹ yẹ má worry, màá pàjọ́ èdè sí 150 gbà yẹn.
Orí ẹ wà ń bí ọmọ ìyá mi.
Pàjọ́ èdè.
Like ẹ jù.
Màá ṣe òun náà, mo fẹ́ ẹ jẹ́ n sáré ṣe é sìn ẹ máa
Ẹ account yẹn tó send sí yín yẹn wà ń bẹ̀.
Ẹ. Ó yá.
Wà ń bẹ̀. Ṣé ti ṣe?
Ẹ mo ti ṣe, yẹ check ẹ, mo ti ṣe 150. Sùrájù Gani ló gbé wáyé o.
Ẹ.
Mo ti ṣe, mo ti ṣe.
Bẹ́ẹ̀ ni, jíngà. Jíngà ló end ẹ̀.
Ẹ òun náà ni, òun náà ni.
Ẹ Jíngà ni. Ah, ó ti wọlé.
Ẹ mo ti ṣe.
Mo ti rí ẹ, a ti ń bọ̀, ṣẹ́ gbọ́?
Ok.
Ẹ.
Ọlọ́run aṣọ yín lọ, Ọlọ́run aṣọ yín dé lágbára Ọlọ́run o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Àkọ́kọ́ ṣe báyìí. Pínpín pínpín pín pínpín, ọ̀gbẹ́ni dáhùn ah oh.
Hello.
Hello, hello.
Ẹ jọ, ṣé bọ̀dà ó tún nìyẹn?
Ẹ bẹ́ẹ̀ ni, ó tù, ó tù, ó tù ló wà.
Ààrẹ ẹ àwa ní Aláàjì sọ pé ká wá gbé mọ́tò fún yín.
Ok.
Ẹ ìgbà tá a wá débì mọ́tò yẹn, torí èmi gangan ni mo wà ní chájì eléyìí tó jẹ́ ti kìíní Lexus 400 yẹn. So ìyẹn Aláàjì ti yọ síta láti bí ọ̀sẹ̀ 3. Àwa wò nú àrí pé kò ní jack àti extra tire. So ìgbà tí mo wá pé Aláàjì, Aláàjì wá ní kí n pe yín o pé owó yìí wọ́n ń ta jack àti extra tire, ó wọ́n ní Nàìjíríà o, ṣùgbọ́n lọ́dọ̀ wa ní Kútọ́nù líbí, owó kékeré rèé wọ́n ń tà. Èmi mo dẹ̀ ń ta jack yẹn. Ìyẹn ni mo ní kí n sọ fún yín kọ́ tètè kó sí káwọn VIO máa dà wọ́n láàmú kan bá wọ̀ Nàìjíríà.
Ok, èló wà ní jack yẹn báyìí sí?
Irọ́, 65 ní méjèèjì o.
65. Ah, ṣé ẹ lè jẹ́ kí n san 60 ni?
Ẹni.
Ẹ jẹ́ kí n san 60.
Báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Wọ́n fún yín ní nǹkan ẹ̀sán owó sáà tí ẹ ṣá wa. Ẹ jẹ́ kí pàlà, ẹ jẹ́ pàlà jí, ẹ jẹ́ pàlà jí ń gbà yẹn.
Ẹ má worry, ẹ má worry, máa ṣe, máa ṣe, máa ṣe, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, máa ṣe ń sìn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mò ń bọ̀ o.
Ẹ jẹ́ pa account mi fún yín.
Ẹ ó yẹ pé.
99. 77. 11 11. Àti 13.
Ok. Ẹ Ganiu Babalọlá ló gbé wáyé o.
Ẹ rí Ganiu Babalọlá landlord.
Ok. Ó yá, mo ti ṣe.
Ẹ ti ṣe náà.
Ẹ.
Ẹ àrè.
Ẹ wá.
Ẹ ó ti parí báyìí, wọn á kó sínú ẹ̀sìn. Ẹ ṣeun.
Ẹ wá o, kí ló ṣẹlẹ̀ báyìí náà?
Ẹ̀rọ.
Hello, hello.
Ṣé o tún rí ẹ?
Ẹ bẹ́ẹ̀ ni, ó tu ni.
Ẹ wo, àti ẹ̀ ti dé Èkó. Ìgbà tá a wọ Èkó níbi ọ̀nà kínní ẹ̀, ọ̀nà bíi ẹ̀ ká tó máa padà síbi Mile 2 yẹn. Àwọn ẹ mà àwọn ọlọ́pàá tó máa tó níbi Mile 2 yẹn. Ẹ wọ́n wá dá wa dúró, wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní ṣe rádaràda. Àwọn ọlọ́pàá Nàìjíríà yìí, àwa ò kò yé wọn. Wọ́n gba kí lọ́wọ́ wa. Ẹ ní sùúrù ọ̀gá. Èèyàn tó ní mọ́tò náà ni mò ń bá sọ̀rọ̀ yìí, ó ń ṣe báyìí fún wa ní Kútọ̀run. Ìgbà tí mo wá sọ fún wọn, ẹ lóòtù.
Mo wà pẹ̀lú yín sà.
Ẹ jọ, ẹ bá ọ̀gá wọn sọ̀rọ̀. Mi ò mọ nǹkan tó fẹ́ o. Wàhálà yìí ti pọ̀jù fún mi o. Ẹ bá ọ̀gá wọn sọ̀rọ̀, ẹ bá ọ̀gá wọn sọ̀rọ̀.
Ẹ hello.
Hello.
Hello, hello sà.
Ẹ pẹ̀lẹ́.
Ah, mi ì mọ̀ nǹkan táwọn náà lọ gbàbẹ̀ yẹn, ọba tí àwọn ọ̀nà ojú òre yẹn ló yẹ kó gbà kí náà wá gbogbo débi tó ti mú wọn báyìí.
Ẹ farabalẹ̀.
Oh.
Ọ̀nkú.
Kí ọlọ́pàá, ọ̀rẹ́ aráàlú ni wá. Ṣe rí, ṣé kí n já yín sí?
Mò ń gbọ́ yín.
Bàbá olówó jẹun jẹ́jẹ́ tó fún yín mọ́tò, chairman tiwa ni. Àwa ò lè ṣí fún wọn. Àwa tá a wà ń bí a kàn rí i pé òkè o, àkáwa náà kò yọ sí yín lọ́rùn. Ọ̀gá wa wà ń bẹ̀ àtàwa bíi mẹ́rin. Ó tán o, kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Àlàyé, ẹ farabalẹ̀. Mọ́tò yín máa dọ́dọ̀ yín sìn. Ẹ kàn ṣe kankan fáwa náà, kákan fi óye yín sìn.
Pọ̀ kò sówó kankan lọ́wọ́ mi mọ́ báyẹn. Ẹ́ kò sí ọ̀kan lọ́wọ́ mi mọ́ báyẹn. Ah. Ooo. Ẹ máa ṣe ọkàn sí yìí.
Ẹ bí èlò lẹ fẹ́ ṣe báyìí?
Màá ṣe bóyá bíi 20,000.
Ah, ẹ máa jẹ́ kówó yẹn pé 40. Àwọn ọlọ́pàá yẹn máa tó mẹ́fà ń bì.
Ah.
Ẹnìkan gan tán mú lójú mi, 250 náà gbà lọ́wọ́ ẹ o.
Ah.
Ó yẹ ṣe bí 40 ṣe mọ̀ ẹ gbogbo wa, èmi ò kí fẹ́ gbé mọ́tò wá sí Nàìjíríà, wàhálà yẹn ti pọ̀ jù.
Ẹ wo, ẹjọ́ sáyẹ́ kí n ṣe 30, ẹjọ́, ẹjọ́, mi ò mọ̀ pé mo tún máa ná owó báyìí.
Àníkẹ́. Ó tù ó tù.
Sá.
Ìwọ ṣe ohun tèmi sọ pé kó o ṣe yẹn.
Ok, ẹ kò sí wàhálà, ẹ máa lọ ṣe sà.
Ẹ ṣe 40 yẹn.
Ẹ máa lọ ṣe, máa lọ ṣe.
Ṣe 40 yẹn.
Ok sá.
Tó ti yé ẹ?
Ó ti yé mi sá, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Ọkọ̀ kíkọ́ òun odò.
Ẹ send account number kí n ṣe.
Ẹ̀hẹ́n. Ẹ fi sórí àkáǹtì yẹn.
Ok sà. Mo ti ṣe o. Ṣé rí?
Ó ti ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
Mọ́tò ẹ máa kàn ẹ́ lára.
Ok sà.
Só yé ẹ?
Ó ti yé mi sà.
Thank you.
Ẹ jọ̀ọ́, ẹ má tún lọ- ẹ má tún lọ gba ọlọ́pàá wa tún ti mú yín o.
Àwọn òyìnbó yẹn ń pè mí wo.
Ah. Respect gbogbo eléyìí kélé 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 kélé.
Ah. Àró.
Ẹ ó tù ló pè é sà. Sá.
Ah, ojú ò ní tiẹ̀.
Àmì sà.
Pẹ̀lẹ́ fún ẹ.
Yes sà.
Ṣé àwọn ó ti wọ́n ti gbé mọ́tò yẹn dọ̀dọ̀ ẹ?
Wọ́n ti débí náà. Òun náà mo ṣe ní kí n pè yín kí n ṣàlàyé fún yín. Wọ́n kàn ń pè mí, wọ́n kàn ń pè mí pé kí n kàn máa send owó. Wọ́n débì kan, ẹ̀ wọ́n ní wọ́n fẹ́ ra extra tire. Wọ́n débì kan, wọ́n ní wọ́n fẹ́ ra jíà. Wọ́n débì kan, wọ́n ní ọlọ́pàá tún máa wọn. Ẹ gbogbo orúkọ ń ná owó kan ń ná owó tí mo ti ná sí àti wọ́n bí i 600,000 báyìí.
Ẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ rí pé irú yín yẹn, irú yín ní Nàìjíríà yẹn, èmi ò ìwàhálà tá a máa ń rí náà nìyẹn. Báwo gbogbo èyí kò lè ṣẹlẹ̀ ní Kútọ́nù tó wá jẹ́ jẹ́ pọ̀rọ̀ owó yẹn, èrò owó omi ò lè send owó Kútọ́nù síbìrì. Ṣé bó ni wọ́n wá wà báyìí?
Àwọn ọmọ ẹ̀ṣẹ̀ sọ pé ẹ àwọn ọlọ́pàá kan ẹ̀ṣẹ̀ máa wọn yẹ̀ṣẹ̀ fáwọn lẹ̀. Òun ni mo ṣe ní kí tún pè kí tún ṣàlàyé fún pé gbogbo nǹkan tí mò ń ná ẹ mo tiẹ̀ expect ẹ̀ rárá.
Ẹ jẹ́ kí n pè wọ́n, màá pè ẹ́ padà, só gbọ́?
Ok sir.
O máa rí mọ́tò ẹ léni.
Ok sir.
Èmi kàn fẹ́ ṣoore fún ẹni.
Bẹ́ẹ̀ ni sir.
Màá pè ẹ́ padà, só gbọ́?
Ẹ ṣé sir, yes sir.
Pẹ̀lẹ́, só gbọ́?
Yes sir.
Pẹ̀lẹ́, só gbọ́?
Yes sir. Kí ló dé? Ẹ kinní kan kinní kan, ẹ ọlọ́pàá mú mi, ẹ wọ́n fẹ́ ra extra tire, ẹ wọ́n fẹ́ ra jíà. Èèyàn dẹ̀ náwó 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 náwó.
Ẹ hello.
Hello.
Ẹ jọ, ṣé mi Mr. O tù nìyẹn?
Ẹ bẹ́ẹ̀ ni, ó tù ló ń sọ̀rọ̀, ẹ jọ.
Ẹ àwọn custom mú dáwọ́ dúró mi, wọ́n ti lu Akeem pa. Wọ́n sọ pé ká sọ sí 600,000.
Ah.
Hello.
Hello.
Ẹ wo, ẹsẹ̀ di 600,000 sí.
Ah, ẹ wá 600,000 báwo? 600,000 báwo? Kí ló dé? Ah, kí ló dé? 600,000 báwo? Ẹ sọ wípé màá lọ 600,000 báwo? 600,000 báwo? Ah, ẹ wá, ṣé kìí ṣe pé kan tí mo rò ṣá? Ṣé kìí ṣe pé kan tí mo rò ṣá o?
Mr. Otu.
Ẹ.
Ah, ọ̀rọ̀ yẹn má jù bẹ́ẹ̀ yẹn lọ. Wọ́n sọ pé wọ́n fi mọ́tò yẹn pa Èèyàn ní London.
Ah, ó pààyàn ní London. Báwo ẹ gbé mọ́tò bọ̀ láti Kútọ́nù wá sí Nàìjíríà, iná pààyàn London. Ṣé kìí ṣe pé nǹkan tí mo rò lélẹ́yìí já? Ṣé kìí ṣe pé ti gbá mi ṣá?
Kí lẹ̀ ń rò?
Mo rò bóyá ti gbá mi ní o.
Ẹ máa bọ̀ station, ẹ máa bọ̀ station.
Station, hello.
Ẹ máa bọ̀ station.
Hello.
Ẹ máa bọ̀ station.
Hello, station bò?
Station, station náà ní station.
Hello, hello. Ah, mo wà dárò báyìí o. Ẹ sáré pe nọ́mbà yìí o, ẹ sáré pe nọ́mbà yìí o. Dárò, ṣé kìí ṣe pé nǹkan tí mo rò ṣá?
Èmi ò ní sọdún ni.
Hello. Hello.
Wọ́n wà gan.
Ah, switch off, mo dára o yé. Ẹni wá fàwọ́ fò. Ah, Lexus 400. Ah, mo dẹ̀ sí ní kó pẹja o, mo sì ní kó fún ọ lọ́tí. Ah.